Good morning, all. Good morning. Good morning. Welcome to SMC with Arewa. This is going to be a very quick one. Nítorí ẹ̀ ní àṣegbójú jáde lénìí. Àti ẹ̀kún àwa náà aṣán ṣálì mójú, so ara àṣẹ lè gbójú jáde ní èní. This is the man, Adekunle Aremo, Otunba Adekunle Aremo. He is the man that leaked, that made a call to Sunday Igboho and recorded the call and put it on social media. We've gotten this is the man that was on call with Sunday Igboho that recorded the call, and a lot of people have been bashing him. So he put out a voice note in explaining himself. Let's listen together.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lẹ́yìn tí gbogbo yín náà ti gbọ́. Mo wá wò wípé kò dédé àkókò yóò gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọ̀túnba Adékúnlé Àrẹ̀mú. Èmi ni wọ́n ń gbé sórí social media káàkiri àgbáyé nípa ọ̀rọ̀ tí wọ́n bá olóyè Sunday Adéníyì Adéyẹmọ tá a mọ̀ sí Ìgbòho tí mo bá wọn sọ.
Like, like, like.
Mo kí gbogbo yín o, gbogbo ẹni tí ó sọ̀rọ̀, àtẹni tó bú mi, àtẹni tó ṣèpè, àtẹni tó sì tún yìn mí. Gbogbo yín ni mo kí. Mo mọ̀ pé bí ọ̀rọ̀ náà ṣe ń ta yín lára, bí ṣe ń ka yín lára lọ́fàá tẹ́ ẹ fi ń sọ gbogbo ohun tẹ́ ẹ ń sọ.
Share, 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 ẹ jọ̀ọ́.
Eré àfọkọ́yẹrí ń gbọ́.
Share, share, mo sì máa play fún mi ní sọ̀rọ̀ sí share, share, share. Kí gbogbo àwọn èèyàn wá gbọ́.
Náà sì gbọ́, èmi kọ́ ni mo gbé ọ̀rọ̀ náà sórí social media. Bẹ́ẹ̀ bá farabalẹ̀, bẹ́ẹ̀ bá gbọ́ òde òyì dáadáa, ẹ rí i pé mọ́ ọ̀rọ̀ yìí àti olóyè Sunday Ìgbòho ẹni ọ̀rọ̀ wípé ìyàwó àwọn ọmọ Ẹdẹ ni ló gbé jẹyọ. Ọmọ Ẹdẹ tí mo gbọ́ wípé ìyàwó wọn jẹ́ ọmọ Ẹdẹ, inú tó tì mí nídìí òun ìlọ́jà nǹkan tó yà mí lẹ́nu torí pé mi ò mọ̀ wípé ọmọ Ẹdẹ nìyàwó.
Ẹ máa gbọ́ irọ́ burúkú, ẹ máa gbọ́.
Inú Kútọ̀nù táǹgbé ọmọ Ẹdẹ pọ̀ níbẹ̀. Eléyìí ló mú mi ní ọwọ́ òru ọjọ́ Sunday, ìrọ̀lẹ́ ọjọ́ Sátidé ni mo pe olóyè
Ẹ máa pick point o.
Láti yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ lẹ́yìn tí gbogbo yín náà ti gbọ́. Mo wá wò wípé bọ́lá ọ̀tún bá ká, ó yẹ ká rí tòsì fi mú. Bí àwọn bàbá yìí, èyí olóyè Sunday Ìgbòho, bí wọ́n bá tiẹ̀ ní àìmọye billions, ìlú Kútọ̀nù ni wọ́n ti mú wọn bẹ̀ ni wọ́n tì wọ́n mọ́.
Like, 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 like.
Ọmọ Ẹdẹ wà níbí. Ìgbà àpọ́njú là sí mú ọ̀rẹ́ ó sì nǹkan díẹ̀ ó yẹ ká lè sí. Eléyìí ló mú mi wọnú ilé akoto kan tí ọjọ́ bá wa pàṣẹ fún ọmọ Ẹdẹ tá à ń pè ní Kwesik tá a wà níbẹ̀. Ni mo ṣàlàyé fún wa wípé ó wù mí kí gbogbo wa ká gbìyànjú ká sì ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún olóyè Sunday Ìgbòho. Bóyá ká ṣe ìpàdé àdúrà ńlá kan, ká sì wo báwo ni tá a fi lè ran ìyàwó ìlọ́wọ́ tọ́jú ọmọ wa nílùú ẹ̀.
Share, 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 ẹ jọ̀ọ́.
Torí pé ń lọ ń bọ̀, wọ́n ra credit tí wọ́n fi ń pè, wọ́n sì ń dáná oúnjẹ tí wọ́n lọ lè gbé fún olóyè. Inú kan ni mo fi ṣe eléyìí o, tí mo bá wọn sọ̀rọ̀ tán tí mo ní kó lè bá dá wọn lójú. Ọ̀rọ̀ tẹ́mi àti olóyè Sunday Ìgbòho tá a sọ, ẹ jẹ́ kí n fi ránṣẹ́ sí yín kẹ́yìn náà gbọ́. Èrò ọkàn mi, gbogbo ẹ̀yin èèyàn mi, ni wípé bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa ìbí á bá gbọ́ ọ̀rọ̀ yìí, ara wọn yà gágá láti dìde ìrànlọ́wọ́, ara wọn yóò yà gágá láti ṣàtìlẹ́yìn. Inú ni mo fi wénú ẹ̀yin èèyàn wa títí di àsìkò.
Ṣé bí ọkàn tí Àrẹ̀mú ń sọ láàrin yẹn?
Yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ lẹ́yìn tí gbogbo yín náà ti gbọ́. Mo wá wò wípé bọ́wọ́ ọ̀tún bá ká, ó yẹ ká rí tòsì fi mú. Bí àwọn bàbá yìí, èyí olóyè Sunday Ìgbòho, bí a bá tiẹ̀ ní àìmọye billions, ìlú Kútọ̀nù ni wọ́n ti mú wọn bẹ̀ ni wọ́n tì wọ́n mọ́. Àwọn ọmọ Ẹdẹ wà níbí. Ìgbà àpọ́njú là sí mú ọ̀rẹ́ ó sì nǹkan díẹ̀ ó yẹ ká lè sí. Eléyìí ló mú mi wọnú ilé akoto kan tí ọjọ́ bá wa pàṣẹ fún ọmọ Ẹdẹ tá à ń pè ní Kwesik tá a wà níbẹ̀. Ni mo ṣàlàyé fún wọn wípé ó wù mí kí gbogbo wa ká gbìyànjú ká sì ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún.
Olóyè Sunday Igboho, bóyá ká ṣe ìpàdé àdúrà ńlá kan, ká sì wo báwo ni ká fi lè ran ìyàwó ẹ̀ lọ́wọ́ tọ́jú ọmọ wa nílùú Ẹdẹ, torí pé ń lọ ń bọ̀, wọ́n ra credit tí a fi ń pè, wọ́n sì ń dáná oúnjẹ tí a ń lọ lè gbé fún olóyè. Inú kan ni mo fi ṣe eléyìí o, tí mo bá wọn sọ̀rọ̀ tán tí mo ní kó lè bá a dá wọn lójú. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ àti olóyè Sunday Igboho tá a sọ, ẹ jẹ́ kí n fi ránṣẹ́ sí yín kẹ́yìn náà gbọ́. Èrò ọkàn ní gbogbo ẹ̀yin èèyàn mi ni wípé bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn ẹ̀bí á bá gbọ́ ọ̀rọ̀ yìí, ara wọn yà gágá láti di ìrànlọ́wọ́, ara wọn yóò yà gágá láti ṣàtìlẹ́yìn. Inú ni mo fi nínú ẹ̀yin èèyàn wa títí di àsìkò yìí. Akánṣẹ́ oyin ṣẹ́ bẹ́ẹ̀, ojú olóko rèé kọ̀ǹdùkọ̀ǹdù. Kò sẹ́nìkan tó sọ wípé òun ló fi kiri ìránṣẹ́ o, ṣùgbọ́n bá a bá ní kí á da gbogbo rẹ̀ rú, ntí ó bàjẹ́ yóò tó pọ̀. Ìdí rẹ̀ yóò tó jẹ́ kí n fọwọ́ lára kí n máa wò wọ́n. Gbogbo àwọn tí a jẹ́ bloggers, gbogbo àwọn tí a wà lórí Facebook, gbogbo tí a ń pátápátá náà ní fi ránṣẹ́ sí mi. Ṣùgbọ́n bàbá àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tán ló yẹ kí n méjì ló jẹ́ kí n fi lé ìránṣẹ́. Èmi búra pẹ̀lú orúkọ Ọlọ́run ọba fún yín, èmi ẹ̀ sọ̀dàlẹ̀ o. Gbogbo ẹ tí ń pè mí lọ́dàlẹ̀, ẹ tọrọ àforíjì, torí wípé Ọlọ́run ọba tó dá gbogbo wa kò bímọ rárá o, ṣùgbọ́n bí ẹ̀san. Gbogbo ẹ tí ọ̀bá màdí ọ̀rọ̀, ẹyẹ máa pe Adékúnlé ní ọ̀dàlẹ̀, ẹyẹ máa ṣépè fún mi. Nítòótọ́ ká gbogbo wa lára, ó bà mí lọ́kàn jẹ́, ó jẹ́ nǹkan tó dùn mí púpọ̀ púpọ̀ wípé gbogbo akitiyan mi wípé kí bàbá ìwé tètè jáde lórí ibi tó wá já sí rèé. Ṣùgbọ́n lágbára Ọlọ́run ọba, láìpẹ́ láì jìnnà, ààrẹ rìn ayọ̀ tọ́jà pé gbogbo tí ń bí nínú yìí yóò di nǹkan àdùnnú lọ́lá Olódùmarè. Mo fẹ́ ká ẹ jẹ́ ká gbà wípé ewé kan ò ní já lórí igi o, kọ́mọ̀ sí ìmọ̀ sí Olódùmarè níbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá Dámì wí, gbogbo bó ṣe wà níbẹ̀ yóò yí Ọlọ́run ọba. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbà wípé bẹ́lẹ̀ yìí ọba ṣe bóyá tó jù bẹ́ẹ̀ lọ ni ọba ṣe. Àdúrà tá a máa gbà ní pé kọ́lọ́run ọba kó bá dá ẹ̀mí bàbá Dámì sí, kó bá fún un lálàáfíà. Ibi tá a sì ń lọ á délẹ̀ lérí o. Yorùbá Nation yóò pọ̀ sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọjọ́ ọ̀rọ̀ kékeré tí mo ní kí n fi ránṣẹ́ ní ọjọ́ tó lọ́wọ́ ọba tó bá bá a ṣe, tí olóyè Sunday Igboho tó bá jáde, ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ yóò tó wáyé lẹ́yìn tẹ́ẹ̀tọ̀ rí ojú mi. Wọ́n ti ń pín fọ́tò mi káàkiri àgbáyé. Lọ́rọ̀ gbogbo yín pátápátá, ẹ má bá wọn pín mọ́. Ẹ jẹ́ ká gbà wípé àṣìṣe ọ̀kan ọgbọ́n. Mo kí gbogbo wa pátápátá, ẹ kú dédé àkókò yìí, ọ̀dẹ̀ ọ̀dà bí lágbàájú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
So that is the voice note that the man that leaked the voice note or that recorded the call, he has made his point or he has made his claim. I don't know how people, maybe people will believe him or not, but let's move on.
Nígbà ìjẹun bọ́lẹ̀. Heritage wà ń bí o. Ẹ wo inú igbó tí Gúnmi wá. Tó ti ní òun wọ̀ ní Ìgbòho.
A kí gbogbo ọmọ Yorùbá ní ìlú wa ní Áfíríkà lápapọ̀, torí pé tá a bá fẹ́ máa dákọ̀ Nàìjíríà, àwọn ò sí bẹ̀ mọ́. Áfíríkà lápapọ̀, torí pé tá a bá gba Yorùbá Nation, Áfíríkà náà la máa dákọ̀ pàjọ́ máa ṣe méjì papọ̀ láfíríkà àti gbogbo àwọn tó wà ní diaspora, ibi tí Muslim Grammar School ẹ bá wo gbogbo àwọn èèyàn bí ìsìn, ẹ rí i pé gbogbo àwọn ìlú ti tú jáde wípé àwọn ọmọgbà tí ọwá bí tí Gúnmi wá bí o báwọn ọmọ o. So lágbára Ọlọ́run, gbogbo ẹni tó bá fẹ́ máa wá gbé aburú wọ̀lú yìí, ó fẹ́ rí tíra mọ́lẹ̀ ni, ó fẹ́ fi oògùn kan sí omi táwọn ọmọ nílùú Ìgbòho yìí, Ọlọ́run bá wa parẹ́. Gbogbo ẹni tó bá fẹsẹ̀ tẹ ibi tí a wà yìí, tó wá fẹ́ máa fi ṣe aburú fún ìlú Ìgbòho, Ọlọ́run bá wa parẹ́, Ọlọ́run bá wa parẹ́. Ọlọ́run wọlá ìyá wa yìí,
Jẹ́ pé àwọn náà bí Chief Sunday Igboho, wọ́n sì tọ́jú rẹ̀ láti kékeré. Àwọn gan ọmọ tí ó yà láyé wọn ọmọ díẹ̀ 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 díẹ̀. Ọlọ́run wá ń ké ọmọ yìí níṣojú wọn. Ó kọ́kọ́ ra mọ́tò kínní, ó ra mọ́tò kejì, ó wá fi tó ipò ó ní mọ́tò afa 35. Ó wá kọ́ ilé, ilé àgbà yanu, ó kọ́ sílùú Ìgbòho, ó kọ́ sílùú Ìbàdàn, ó kọ́ sẹ́kọ̀ọ́, oní ní Jámánì. Ó wá di olókìkí káàkiri àgbáyé. Kò wá wo owó tóun ní, kò wọlá tóun sùnú yá kan, kò wọlá pé bóun ti dolówó yìí, ó ti di billionaire. Ní ojúmọ́ kan, Chief Sunday Igboho náwó iná about 500,000 màálù kọ̀ọ̀kan náà pa nílé rẹ̀ jojúmọ́ ní everyday. Bẹ́ẹ̀ náà ló ní àwọn mùsùlùmí. Alhaji Muhyiddin ní Kánò, ara àwọn àáfàá Chief Sunday Igboho nù, toró sọ fún mi, ó ní bàbá ó lóun lálàáfáà tòun o. Ó sọ fún mi, ó ní bàbá ó lóun lálàáfáà tòun. Alhaji Muhyiddin ní Àjàní Bello, òun ni aláàfáà tòun. Ah, mo nínú mi sì dùn. Èmi máa ń like kéèyàn ó sòótọ́ pé ìyẹn lálàáfáà, ó respect aláàfáà, ó fẹ́ràn mùsùlùmí, ó fẹ́ràn kìrìsìtẹ́nì, ó fẹ́ràn ẹlẹ́sìn àbáláyé. So níbi tá a wá wà lónìí, ìta wa fi ń dúpẹ́ fọlọ́run ni pé Ọlọ́run mọ́sá wọlá gbogbo ìlú, ọkùnrin obìnrin tẹ́ wá bá wa bí, Ọlọ́run mọ́sá bá wa sí ọ̀rọ̀ rẹ̀ rọrùn, tó parí refugee rẹ̀ nílùú Kútọ́nù, ó fún un níwèé visa rẹ̀, ọmọ gbàlú Jámánì lọ. Ọlọ́run ní pa fún wa. Ìyá wa náà ní Ọlọ́run ní pa ìyá yìí fún wa o. Ìyá wa náà ní Ọlọ́run ní pa fún wa. Yóò wá dé wá báyìí pẹ̀lú sàlámù sàlámù, yóò wá dé wá báyìí pẹ̀lú ìrọ̀rùn. Chief Imam ìlú Ìgbòho yóò wá dé wá pẹ̀lú sàlámù àti ààrẹ mùsùlùmí ìlú Ìgbòho ọwọ́ àbá pẹ̀lú dùnú, àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wà bá pẹ̀lú dùnú. Ọlọ́run ní sọ̀rọ̀ rẹ̀ bíi tàwọn kan lánàá tí wọ́n jìyà tí wọ́n ò rọ́lá. Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ pé ẹnu tó fíríhùn, Ọlọ́run bá fi pẹ̀sẹ̀ rẹ̀ rẹ́, torí Ọlọ́run máa ṣe kíní káwọn èèyàn mọ́ o. Tó bá dá kíní kan dúró díẹ̀, àwọn èèyàn wà pé kí ló dé tí kíní fi stop. Àwọn èèyàn ní mọ nǹkan tí Ọlọ́run sọ̀rọ̀ ṣe, but Ọlọ́run dá dúró fún ẹ̀mí gígùn Chief Sunday Igboho nù pé lọ fara pamọ́. Kí ní àkọ́kọ́ ẹ wá léèyàn towards February, ẹ bà dúkìá 50 million jẹ́. Ó dẹ̀ tó sọ fún wa pé òun ò worry, òun máa bá ṣe Yorùbá lọ. Kò tún wá tẹ́ wọn lọ́rùn, wọ́n wá gbé ammunition about 300, àwọn ammunition, àwọn ọmọ ẹ̀ mẹ́ta náà kó wá sílé rẹ̀. Wọ́n wá, wọn ò rí géètì wọlé, wọ́n wá bọ́ǹbù géètì, wọ́n fi ara ìwọlé. Nígbà tí wọ́n wọlé, wọ́n wá bá wọ́n bá nulẹ̀, wọn ò rí mọ́. Tọ́lọ́ náà fún Yorùbá lágbára púpọ̀. Wọn ò rí mọ́ nílé, wọ́n wá pa èèyàn méjì, wọ́n rò bóun ni àáfàá ti ń ṣàdúrà àti ẹnìkan tọ́jọ́ rẹ̀, wọ́n pa á. So ẹ dákun, ṣé ilé ayé náà nu? Ṣé ìjọba náà nu? Ṣé peace náà nu? Kò sí peace nílẹ̀ Nàìjíríà o. Kò sí peace o. Kò sí peace o.
Nigeria. And then no more one nation.
Lágbára Ọlọ́run, Ọlọ́run gbàdúrà wa.
Mo kí gbogbo wa, gbogbo ẹ̀yin aráàlú, mo kí màmá mi, mọ bàbá wa Chief Sunday Igboho, mo kí Ifá, mo kí gbogbo ẹ̀yin tá a jọ wà níbà. Ẹ̀yà rí i pé ibi signboard tí olórí bẹ́ẹ̀, olórí burúkú kú mi wa, òun la wà yìí o. Gbogbo àgbáyé tó wá lù yín jìbìtì, jìbìtì lọ́ wá lù yín tó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn. Ó lò ṣẹ́jú 3 péré, ó sá lọ, ó kọjá lọ. Ẹni pé inú gbóngbó bíbà yìí, ó fẹ́ tọ̀, wọ́n máa ń tọ̀ bíbà yìí ni wọ́n máa fi ń tọ̀, tó máa fi ń dó bíbà yìí. Òun ló fi sáré ṣe tó ṣe, òun àti ẹ̀mí ẹ̀ náà máa ń tán fẹ́ fi nǹkan yẹn ṣe bọ́n. Mo fẹ́ fi dá gbogbo àgbáyé lójú pé Chief Sunday Igboho pa kínní kan rẹ̀. Wọ́n máa ń sọ pé ìjọba amúnimóògùn, ìjọba ẹ̀sà amúnimóògùn lọ́dọ̀ Chief Sunday Igboho. Tíjọba bá jẹ́ amúnimóògùn ni, ṣé bí wọ́n wá wọn láti wá pa Chief Sunday Igboho ni? Wọn ò rí pa, wọn ò rí mú. Sámúnimóògùn nìyẹn. Ọkùnrin ní Chief Sunday Igboho, ọkùnrin bá yàtọ̀ sọkùnrin. Ìjọba amúnimóògùn nígbà tí wọ́n ti ń ṣèjọba amúnimóògùn, wọn tó ń mú gbogbo èèyàn kò pẹ̀lú ògbẹ̀, wọn ò rí Chief Sunday Igboho mú o. Àbọ̀ rí mú ni? Wọn ò rí mú, wọn ò rí mú. Fúdi eléyìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ, mo ké sí yín. Mò ń fi ọlá gbogbo àwọn èèyàn tó wà ń bí, mò ń fọlá Ọlọ́run, ọlá gbogbo àwọn èèyàn tó wà ń bí, ọlá àmọ́mọ́ wa, mò ń ké sí ọmọ Yorùbá, ẹ gbáradì o. Ẹ má jẹ́ àwòrán o. Wọ́n fẹ́ máa fọwọ́ lágbá wa lójú o. Ẹ má jẹ́ àwòrán o. Ẹ má jẹ́ àwòrán. Wọ́n tiẹ̀ ti fi ń gbá wa náà ni. Ẹ jẹ́ á dìde o. Ẹ wọ́n ní a word is enough for a wise. Ẹ jọ nítorí Ọlọ́run o, tí mò ń sọ̀rọ̀ ẹ yé yín o. Ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á múra, ẹ jẹ́ á gbáradì o. Kìnìún yẹn ti wọlé dé o. Ó dàbọ̀.
Yorùbá Nation. No going back. Igbó. Yorùbá Nation.
Ọjà torí time ni, torí time, aago 8 alẹ́ Ní àwà báyìí ní Nàìjíríà, sọ adẹ fẹ́ padà sí Ìlọrin, àwọn tí ó sì padà sí Èkó, mo fẹ́ padà sí Ìlọrin báyìí. Títí aago 1 òru màá dé Ìlọrin láago 1 òru.
Ọba sì wù.